Má jẹ́ n káwọ́ lérí ìsùnkún, má jẹ́ n faṣọ ọ̀fọ̀ bóra. Ogun rọ́jú jẹ rọ́jú mu má má jẹ́ kó jẹ́ ti tèmi. Àlàáfíà pípé ni mo fẹ́. Peter mi lọ́rẹ̀ jẹ́ n rí náà jẹ́ n rí lò bàbá wa ṣe mí lógo. Má jẹ́ n táwọn náà, má jẹ́ n tàràkà lọ́dún tuntun. Dáàbọ̀ Ọlọ́run mi dáàbọ̀. Dáàbọ̀ Ọlọ́run mi dáàbọ̀. Ọdún lọ sópin bàbá mímọ́ bí ìṣọ́ rẹ̀ ṣọ́ mi ò tọmọtọmọ. Ohun tí yóò pa mí lẹ́kún o lọ́dún tuntun máa ma jẹ́ kó ṣẹlẹ̀ sí mi bàbá rere. Ọdún lọ sópin bàbá mímọ́ bí ìṣọ́ rẹ̀ ṣọ́ mi o tọmọtọmọ. Ohun tí ó pa mí tó gbòmijé lójú mi lọ́dún tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí mi bàbá rere.